Àwọn èèyàn wọn ti ránṣẹ́ sí gbajúgbajà olórin fújì nni tó jẹ́ ọ̀gá ńlá fújì, ìyún Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, wípé kí bàbá náà kó ṣọ́ra o fún gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó máa ń pèrè ní wèrè olórin ní, ìyún Habeeb Òkìkíọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Portable tàbí Zazu. Lórí àtẹ̀jíṣẹ́ tí wọ́n ló fi ránṣẹ́ sí Pasuma lórí ẹ̀rọ ayélujára Instagram, èyí tó lu síta tó ti di ariwo ńlá báyìí, tí àwọn tó nífẹ̀ẹ́ Pasuma tó sì ń jẹ́ kó di mọ̀ fún un pé kó ṣọ́ra fún Portable Zazu o, nítorí pé àwọn àwà tó ti wù sẹ́yìn ó fi hàn pé bí Pasuma tó bá lọ súnmọ́ jù, ó ṣeé ṣe kó yẹ̀yẹ́ kọjá sísọ. Ẹ rántí wípé láàrin ọ̀sẹ̀ kan sí méjì sẹ́yìn ní orúkọ Portable ló gba ìgboro, kì í sì ṣe fún nǹkan tó dára, nǹkan aburú ni, lórí bí ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bó ṣe láwọn ń wà lẹ́yìn tí wọ́n ní òun àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n lu àwọn àjọ òṣìṣẹ́ town planning tí wọ́n rí sí ètò ìkọ́lé ní ìpínlẹ̀ Ògùn lásìkò tí wọ́n ṣàbẹ̀wò sí ilé ìtura tó ń kọ́ àti ilé ìgbafẹ́ tí ó kọ́ sí àgbègbè Ìlógbò ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé níṣe ni wọ́n lu àwọn òṣìṣẹ́ town planning náà ní ìlúkulù tó ṣe wọ́n níṣekúṣe, èyí tó jẹ́ kí Portable kan máa wá kiri lẹ́yìn tó sá lọ. Ṣá ò, lẹ́yìn tí Portable tó lọ jọ̀wọ́ ara ẹ̀ sílẹ̀ fún àwọn ọlọ́pàá ní ìlú Èkó lágbègbè Pàǹtí ní Yàmbá, níṣẹ́ lẹ́yìn àwọn ọlọ́pàá náà gbé e lọ sí Eléwéran ní ìlú Abẹ́òkúta tó ti ń wà, tó sì jẹ́ pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí náà ni wọ́n fojú Portable bá ilé ẹjọ́ kó tó di pé ilé ẹjọ́ wọn á fún un ní bẹ́ẹ̀lì. Látìgbà tí Portable ti gba bẹ́ẹ̀lì ló ti ń jẹ́ kó di mímọ̀ pé òun ti dàtúnbí báyìí. Tẹ́lẹ̀ wàhálà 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 ni wọ́n ń pe òun, ó lóun ò fẹ́ jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ó ní owó là ń wá, owó là ń wá ní ká máa pọ̀ ń bá, nítorí pé owó lòun wá, òun ò wá wàhálà mọ́. Ṣá ò, lẹ́yìn tí Portable tó ti sọ̀rọ̀ yìí tó sì ń ṣe bí ẹni tó ti ronú pìwàdà, ó ní àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí Pasuma lórí ẹ̀rọ ayélujára Instagram ló máa lu síta. Nínú àtẹ̀jíṣẹ́ tó lu síta náà ìní Portable ló ti ń kí Pasuma, tó ń kí dáadáa pé bàbá òun ni àti pé bàbá gbogbo àwọn ọmọ ológo ni. Ó ní òun nílò ìrànlọ́wọ́ Pasuma. Bẹ́ẹ̀ ni Pasuma ó béèrè lọ́wọ́ ẹ̀ wípé irú ìrànlọ́wọ́ wo ni ló nílò lọ́wọ́ òun. Kódà Pasuma tó ṣàdúrà fún wípé Ọlọ́run yóò gbé borí àwọn ìṣòro àti ìdojúkọ ẹ̀ lásìkò yìí. Ó wá béèrè pé kí ni tó fẹ́ lọ́dọ̀ òun gan. Níṣẹ́ ni Portable ní kí Pasuma kó rán òun lọ sí Mẹ́kà, òun fẹ́ lọ gbàdúrà sí Ọlọ́run, sì fẹ́ lọ tọrọ àforíjì, òun tó fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orílẹ̀-èdè Saudi Arabia. Bó tilẹ̀ jẹ́ pé èsì tí Pasuma fọ̀ wọn ò fi síta, ṣùgbọ́n níṣẹ́ làwọn olólùfẹ́ Pasuma ni wọ́n ń sọ fún un pé kó ṣọ́ra fún Portable. Wọ́n ní kó rántí pé gbogbo àwọn tó sọ ọ́ dèèyàn, tó sọ ọ́ di nǹkan tí wọ́n ti fún un ní nǹkan ló padà yẹ̀yẹ́ níta gbangba, tí wọ́n sì ní bó bá fi súnmọ́ jù, ó ṣeé ṣe kí Portable kó padà yíjú sí i, kó yẹ̀yẹ́ ẹ̀ kọjá sísọ ní ọjọ́ iwájú, èyí tá fi ń gbà nímọ̀ràn pé kó mọ̀ wọn rẹ̀ o, kó sì má ṣe súnmọ́ ọkùnrin náà jù.